Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jẹ́ àfijọ bàbá rẹ tí ń bẹ ní ọ̀run. Àkọ́sórí wa lárí nínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 12. Kí ẹ má ṣe di onílọ́ra, ṣùgbọ́n aláfarawé àwọn tí wọ́n ti ipa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Hébérù orí 6 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 5, á kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Nítorí náà, ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí àwọn ọmọ ọ̀wọ́n, ẹ sì máa rìn ní ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa tí ó sì fi ara rẹ̀ fún wa ní ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojúkòkòrò kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́ bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́. Ìbáà ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣèfẹ́ àwọn ohun tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́. Ẹsẹ̀ 5 níbi tá ti mẹ́nu dúró kíka ẹ̀kọ́ yìí. Nítorí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, olùṣọ́ àgùntàn kan gbàdúrà, ó sì wí fún Ọlọ́run pé bí ó bá fún òun ní ìdámẹ́wàá ohun tí mo ní, òun yóò ní ìtẹ́lọ́rùn. Ọlọ́run sọ fún un pé bí ó bá lè ṣe ohun tí mo ṣe, nígbà náà ni yóò rí ohun tí mo ní. Nígbà tó béèrè lọ́wọ́ Ọlọ́run nípa ohun tí mo ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run sọ fún un pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú ààwẹ̀ 40 ọjọ́. Ọkùnrin náà sọ fún Ọlọ́run pé kó fi òun sílẹ̀ bí òun ṣe wà nítorí kò ṣetán láti tẹ̀lé àpẹẹrẹ náà. Ọmọ Ọlọ́run, láti ṣàṣeyọrí àbájáde kan pàtó nínú ìgbésí ayé, o gbọ́dọ̀ tẹ̀lé àwọn àpẹẹrẹ kan nítorí ó jẹ́ ohun àdáyébá pé ìwọ yóò dàbí àwọn tí ò ń ṣàfarawé ìgbésí ayé wọn. Nígbà tí a gba Èlíjà lọ sí ọ̀run, Èlíṣà gba ìlọ́po méjì ìfàmìóróróyàn tí ó wà lórí ìgbésí ayé Èlíṣà. Ó sì gba aṣọ Èlíjà, ó dì í, ó sì fi lu odò Jọ́dánì. Nígbà náà ni ó ké pe Ọlọ́run pé kó ya odò náà sí méjì gẹ́gẹ́ bí ó ti ṣe fún Èlíjà. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Èlíṣà tọ àpẹẹrẹ bàbá rẹ̀. Pọ́ọ̀lù sọ fún àwọn onígbàgbọ́ ní Kọ́ríńtì pé kí wọ́n tẹ̀lé àpẹẹrẹ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ń tẹ̀lé Kristi. Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 1. Ìbéèrè ni pé ta lò ń tẹ̀lé? Ta lò ń sìn jẹ? Éfésù orí 5 ẹsẹ̀ 1 sọ pé kí a máa tọ Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ọmọ wọn ọ̀wọ́n. Bí a ṣe ń tẹ̀lé Ọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run wà láàárín wa tí a tún lè tẹ̀lé. Ẹsẹ̀ àkọ́sórí tòní ń rán wa létí pé ká tọ àwọn tó jẹ́ pé nípasẹ̀ ìgbàgbọ́ àti sùúrù ni wọ́n fi ń jogún àwọn ìlérí. Èyí jẹ́ àwọn àpẹẹrẹ àti ìlànà tí o gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Bí ẹnìkan bá ń tọ Jésù Kristi lẹ́yìn ní tòótọ́, ó dáa kí o tọ irú ẹni bẹ́ẹ̀ nítorí ẹni yìí yóò ṣàkóso rẹ lọ sí ọ̀dọ̀ Olúwa. Ọlọ́run ti pèsè ọ̀pọ̀ àpẹẹrẹ ńlá nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì ti ń fún wa ní àwọn bàbá ìgbàgbọ́ láti tẹ̀lé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tọ Kristi lẹ́yìn. Láti lè ṣàfarawé ẹnìkan ní tòótọ́, o gbọ́dọ̀ ṣàkíyèsí wọn, kí o sì máa ṣọ́ ohun tí wọ́n ń ṣe. Ìwọ kì yóò lè tẹ̀lé ènìyàn ní tòótọ́ láti inú fíìmù kéékèèké tí o rí nípa wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nítorí ọ̀pọ̀ nǹkan pàtàkì nípa wọn ni ìwọ kò ní rí. Ka àwọn ìwé wọn, yàn láti bá wọn ṣiṣẹ́, kí o sì kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń bójú tó ọ̀rọ̀. Olùfẹ́, bí o ṣe ń tọ Bàbá rẹ ọ̀run lẹ́yìn, jẹ́ àpẹẹrẹ rere àti tó yẹ fún àwọn mìíràn. Máa tẹ̀lé Kristi kí àwọn tí ó ń ṣàfarawé ìwọ náà lè rí i. Mo gbàdúrà pé bí o ṣe ń tẹ̀lé Bàbá rẹ ọ̀run, yóò ṣe ọ́ ní aṣojú rẹ̀ tòótọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe. Òní ni àjọ̀dún àwọn bàbá. Gbàdúrà pé Ọlọ́run yóò ran gbogbo àwọn bàbá lọ́wọ́ láti yẹ ní ẹni tí a ó máa ṣàfarawé rẹ̀. Bíbélì kíkà ní ọdún kan. Bí ó bá ṣe ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka orin Dáfídì orí 89 títí dé orí 94, Psalm 89 to 94. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.